Kí everybody o. Ah, ẹ má bínú o, bójú mi ṣe rí ẹ bó ṣe gbà nìyẹn. Fídíò yìí mo kàn fẹ́ sáré ṣe pápápá, mi ní jẹ́ kó pẹ́, bóyá one, I mean sorry, 10 to 15 minutes. Ẹ jọ̀ọ́, torí kò sáyè, kò sáyè àtọ́. Ṣe mọ̀, èmi ò sáré jáde lórí íńtánẹ́ẹ̀tì, èmi ò ń jáde lórí íńtánẹ́ẹ̀tì gbogbo gbà. Ẹ̀kan tí bá ti ráyè náà ni máa jáde. Mo rí àkọ́kọ́ kí tó bẹ̀rẹ̀ náà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń support, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kí wa. Inú mi ti ẹ̀ dùn náà wípé àwọn tó ń kí wa lórí ọ̀rọ̀ yìí tó wà nílẹ̀ yìí tá à ń sọ yìí, àwọn tó ń kí wa wọ́n pọ̀ ju àwọn tó ń bú wa lọ. Ṣé mọ̀ pé gbogbo èèyàn kọ́ ni gbogbo èèyàn kọ́ ló máa gba òtítọ́ ọ̀rọ̀ gbọ́. Àwọn kan wà tí wọ́n ní fẹ́ gbọ́, tí wọ́n ní fẹ́ gbọ́ òótọ́ ọ̀rọ̀, tó jẹ́ pé irọ́ náà a máa fẹ́ máa gbọ́. Torí ẹ̀ la fi ń láwọn orúkọ bíi irọ́ pọ̀ ju gbogbo ẹ̀ bẹ́yẹn. Ó ti yé yín. Ẹ jọ̀ọ́, mo kọ́ fẹ́ kí a, mo fẹ́ bẹ ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ ọ̀rẹ́ mi, ẹ̀yin mùsùlùmí tẹ́ wà ní family mi, ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ẹ̀yin mùsùlùmí òdodo, ẹ̀yin mùsùlùmí òtítọ́ tá a mọ̀, tẹ́ ní ìwà mẹ́sìn, tẹ́ dẹ̀ fi ti ìjẹ́ ọmọlúàbí ilẹ̀ Yorùbá tẹ́ fi ń ṣe. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ọmọ ọsàn ló ń kó pọ́npọ́n báyẹ̀ o. Ọmọ ọsàn ló ń kó pọ́npọ́n báyẹ̀. Wọ́n máa ní àkùkọ bàbá mi kan láíláí, àkùkọ bàbá mi láíláí. Ó ṣògbe lórí ṣaraṣara. Wọ́n ní kinní kan ló ń jẹ, kì í jẹ àgbàdo. Kí ló ń jẹ o? Ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ lẹ́yìn àáfà alákatakítì ẹ, ọ̀rọ̀ lẹ máa jẹ. Ọ̀rọ̀. Ṣebí à ń sọ, ṣẹ́ rí àwọn bàbá wọn máa ń sọ fún àgbà yẹn, wọ́n á ní ṣẹ́ rí ẹnu àwọn yìí bó ṣe dọ̀tí. Tán bá fi gé òbí fún ẹ, tán bá fi gé ẹran fún ẹ, má gbà o. Àmọ́ tán bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, jọ̀ọ́ gbà o, gbà á kó jẹ́. Ṣebí ayé lẹ wà, ayé lẹ wà ńgbà tí àwọn Jamiu Adégúnwà, Malam Yusuf Adépọ̀jù, Akadip, gbogbo wọn wọ́n pọ̀ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Ayé lẹ wà tó ń tako Christianity, tó ń tako ìṣẹ̀ṣe, ẹ sọ̀rọ̀. Ayé lẹ wà àgbà tí Jamiu Adégúnwà àti Yusuf Irọ́pọ̀jù, Akadip tó ń pe Jésù lólè oníkẹ́tẹ́kẹ́tẹ́, olè alágbàdo, ẹ sọ̀rọ̀ àbí? Tó ń dorí Bíbélì kodò, tó ń sọ wípé Mary Magdalene, Mary Magdalene, tó ní pé àlè Jésù ni, pé oníṣìnà ni Jésù, pé Bíbélì fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ká máa ṣe ṣìnà, pé Jésù gan oníṣìnà ni, pé Mary Magdalene ó ń fi òróró àti irun, ó da òróró olówó iyebíye sẹ́sẹ̀ Jésù, ó wá ń fi irun ẹ̀, ó fi ń nù ún, pé bẹ́ẹ̀ ni Jésù sọ pé ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi, ó ń dùn mọ́ mi. Tó ní pé oníṣìnà ni Jésù. Ayé lẹ wà ńgbà tí Yusuf Irọ́pọ̀jù tó ń sọ gbogbo nonsense yẹn sí Jésù Kristi. Ẹ ẹ sọ̀rọ̀ o, ẹ̀yin alábòsí, ẹ ẹ sọ̀rọ̀ o. Torí mo rí nísìnyí tẹ̀yìn àáfà tẹ jáde síta, tẹ̀ ń ṣe kànnàkànnà kànnàkànnà, kí ni tẹ̀ ń pariwo, tẹ̀ ń fọ́ katakata bí iná wẹ́dà, tẹ̀ ń sọ̀rọ̀ pé káwọn oníṣẹ̀ṣe kan lọ kó ọ̀rọ̀ wọn jẹ, tẹ̀ ń fún wọn wọ́n ní, tẹ̀ ní pé kọ́ni rìṣà kó lọ debunk ọ̀rọ̀ tán sọ wípé ó ju ànábì lọ. Orí yín ti gbálẹ̀, orí yín ó ti gbálẹ̀. Ayé lẹ wà. I'm sorry o, ẹ̀yin mùsùlùmí, torí fídíò tí mo ṣe mọ̀ pé àwọn tó jẹ́ mùsùlùmí, ọ̀rẹ́ mi, family mi, gbogbo wọn ládùúgbò wọn máa rí. Ẹ lọ wá ìdí ọ̀rọ̀ gbogbo katakata. Ẹ lọ, àwọn wo ló bẹ̀rẹ̀? Àwọn mùsùlùmí ló bẹ̀rẹ̀. Ẹ̀yin mùsùlùmí òtítọ́, ẹ̀yin mùsùlùmí ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, ẹ má bínú. Ẹ̀yin kọ́ ni mò ń bá wí, ẹ̀yin kọ́ ni mò ń bá wí. Igbá wúwo ju àwo lọ. Ẹ jẹ́ ká yànnà náà, ẹ ká sọ dáadáa. Igbá wúwo ju àwo lọ lóòótọ́, but ó nígbà tó wúwo ju àwo lọ o. Igbá tútù ni o. Igbá tútù òun ló wúwo ju àwo lọ. Ṣe mọ̀, ẹ̀yin báyìí nísìnyí, ẹ̀yin mùsùlùmí òtítọ́, ẹ̀yin tẹ ní ìwà ọmọ Yorùbá nínú, tẹ nífẹ̀ẹ́ Yorùbá nínú, tẹ dẹ̀ ń fìwà ṣe, tẹ believe nínú gbogbo nonsense yẹn, ẹ̀yin mùsùlùmí yẹn, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ẹ̀yin ní igbá tó tutù dáadáa, tó wúwo dáadáa, ẹ kì í ṣàgbọ́ òfìfo tó máa ń fọ́n yàmùyàmù, ẹ kì í sọ pátápátá. Ẹ jọ̀ọ́, ẹ̀yin kọ́ mò ń bá wí. Àwọn mùsùlùmí olórí ibú inú yín mò ń bá wí. Ńgbà tí ẹ̀ ń pe Jésù lólè alágbàdo, Jésù olè oníkẹ́tẹ́kẹ́tẹ́, tí ò sì rí bẹ́ẹ̀, tẹ́ ń dorí Bíbélì kodò, Bíbélì tí confirm, tí Quran confirm, Quran chapter 6 verse 154 àbí nǹkan, Quran 6 154, tó confirm wípé, tó confirm ọ̀rọ̀ Bíbélì, tó confirm Bíbélì pé òótọ́ ni. Ẹ̀yin dorí Bíbélì kodò, ẹni pé Bíbélì corrupt. Ẹ̀ ń bú àwọn oníṣẹ̀ṣe. Nígbà tí Jamiu Adégúnwà tó ń sọ wípé gbogbo àwọn Kìrìsìtẹ́nì a máa wọná, tó ní àwọn oníṣẹ̀ṣe máa wọná, ẹ̀ sọ̀rọ̀. Tó ní àwa Kìrìsìtẹ́nì, àwa ní igi ìdáná ní ọ̀run àpáàdì, pé àwọn oníṣẹ̀ṣe ní rice tó máa dà sínú omi gbóná, tó máa máa sè fún àwọn mùsùlùmí jẹ, tó máa gbé lọ fún wọn táwọn mùsùlùmí máa jẹ. Ẹ̀ sọ̀rọ̀. Ó mì pé inú ọ̀run àpáàdì náà ni àti rice tó ń sè àti igi ìdáná àti ẹ̀yin tẹ̀ ń jẹ rice náà, ó mì pé ọ̀run àpáàdì lẹ́yìn náà máa lọ, torí ẹni pé àwa ni rice nínú omi gbígbóná tó máa sè ní ọ̀run àpáàdì. Àmì sọ̀rọ̀, àwa ní igi ìdáná, àwọn oníṣẹ̀ṣe ní rice tó máa dà sínú pot tó máa jẹ, tó máa sè fún yín ní ọ̀run àpáàdì tẹ́ a máa jẹ. Tí Jamiu Adégúnwà tó ń sọ gbogbo confusing language yìí tó fi ń ba Bible jẹ́, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Ìgbà tí bàbá kan jáde tó ní Jésù Kristi, tó ní olè alágbàdo ni ẹ, tó ní Jésù Kristi ó ní pé ó níyàwó, ó ní ọmọ, ó ní àlè, ẹ sọ̀rọ̀. Tí ò dẹ̀ síbẹ̀, tí ò síbi tó tí ò dẹ̀ lè mú jáde nínú Quran tàbí nínú Bíbélì tó fìdí ẹ̀ múlẹ̀ wípé Jésù Kristi olè alágbà ẹ, Jésù Kristi, sorry, pé Jésù Kristi pé ó níyàwó, ó bímọ, ẹ sọ̀rọ̀. Pé Jésù ó tún ní Jésù ó ní àlè, ẹ sọ̀rọ̀. Ẹ̀yin kan náà lẹ máa máa bà Jésù jẹ́, lẹ máa máa bú Jésù. Ẹ̀yin náà kan náà lẹ tún máa máa sọ pé ẹ tún gbé Jésù ga, pé ẹ̀yin lẹ máa ń sálámọ̀ fún Jésù. Tẹ́ bá ti pé ànábì sá ẹ pé àlétò àsálà àbí kíní kan rubbish rọ̀dọ̀rọ̀dọ̀ tẹ̀ ń sọ, ẹ̀yin náà lẹ tún máa máa bú Jésù Kristi. Àní Islam without lies dies. Islam and propagandas and lies, they are five and six. Islam and lies are five and six. Propagandas and Islam, five and six. Ẹ sọ̀rọ̀. Ìgbà tẹ́ ń ba tẹ́ tí torí mo rí nísìn ọ̀rọ̀ yín, tíyàn bá ṣọ́ra, ó lè dàyàn lórí rú. Ìyàn á dẹ̀ ti rí pé orí yín gan ti ń gbálẹ̀, pé ẹ̀yin gan ni wèrè. Mo rí tẹ̀yìn àáfàá yẹn nísìn tẹ̀ ń jáde síta, tẹ̀ ń fún àwọn èèyàn ní wọ́nì àti mufti Ìlọrin náà àti kan náà, gbogbo wọn báyẹn tán jáde, tán fún àwọn èèyàn ní wọ́nì, tán ní pé kinní kan ìkiri, ìwọ ó mọ́ra ẹ o, ìwọ tán ní tán fi ẹ́ wí ànábì, tán ní ojú ànábì lọ́wọ́ mọ́ra ẹ, kẹwàá jáde, kẹwàá ṣàpọ̀ kẹwàá apologize. Orí yín ti gbálẹ̀, ó dà pé ẹ mọ nǹkan tẹ̀ ń ṣe. You guys are very stupid. I'm sorry to say. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ a máa ń sọ̀rọ̀ Jésù Kristi, ẹ jẹ́ àyípadà, ẹ ṣépè báyìí lórí kinní, but ẹ jẹ́ ká a máa gbé gbogbo ṣẹ́ rí òjò péwé kókò tó bá lè ya kó ya. Bí igbá bá dojú dé, àṣì ni, tí ò bá ṣe ṣí àfọ ọ̀fọ̀ ti tẹ̀ sí gbẹ̀gìrì nísìn kọ́lọ́mú kó kẹ́lẹ́kọ̀ọ́ kó kẹ́kọ̀ọ́ ìdání kọ́lọ́mú gbọ́mú yẹ ẹ sọ̀rọ̀. Gbogbo ìgbà tó ń blast wa, tó ń blast Christianity, tí wọ́n ń ba Jésù Kristi lórúkọ jẹ́, ẹ sọ̀rọ̀. Pásítọ̀ wo la ti rí lórí íńtánẹ̀tì tó wá sọ pé Muhammed báyìí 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 ni kíní kan tó ń ba Islam jẹ́? Pásítọ̀ wo la ti rí bẹ́ẹ̀? Èyí lẹ máa jáde, lẹ máa ní kó má jẹ oúnjẹ Christmas. Èyí lẹ máa jáde, lẹ máa ní pé Murphy Àfọlábí, pé àwọn kò yẹ káwọn àfa lọ ṣàdúrà fún, wípé torí Murphy Àfọlábí ẹlẹ́bọ ni, ó ń ṣe eré babaláwo, pé iná ló máa iná ní iná ló inú iná ló ń lọ. Ẹ̀yin àfa àwèrè yìí náà lẹ máa sọ bẹ́ẹ̀ pé kò yẹ kó máa ṣàdúrà fún Murphy Àfọlábí, táwọn ọmọ ẹ̀ àtàwọn ìyàwó àtàwọn olólùfẹ́ tán sì wà nínú ìrònú kan lọ́wọ́. Ẹ̀yin àfa àwèrè yìí lẹ jáde síta tẹ ní pé inú náà ni Murphy Àfọlábí ń lọ tó ló ń ṣe tíátà. Mohbad kú ta ìkú náà, àwọn èèyàn ń ṣe justice for Mohbad. Ẹ̀yin àfa àwèrè yìí lẹ sọ pé ọmọ mùsùlùmí tó bá bá wọn join ní justice for Mohbad, pé kì í ṣe mùsùlùmí, pé oníràdàdà ni, tẹ́ ní pé ẹlẹ́bọ ni, pé kèfèrí ni, tẹ́ ń pè ní kèfèrí, tẹ́ nítorí pé Mohbad kì í ṣe mùsùlùmí, pé kò yẹ káwọn mùsùlùmí support justice for Mohbad torí pé Mohbad ò kì í ṣe mùsùlùmí. Ṣé pé olórí burúkú lẹ́yìn mùsùlùmí yìí? Ṣe rí pé olórí burúkú lẹ́yìn mùsùlùmí yìí? Ókè, kó ayé pé ọmọ mùsùlùmí kan ló kú báyẹn nígbà yẹn, kó ayé pé ọmọ mùsùlùmí kan ló kú, ọmọ mùsùlùmí kan ló kú lọ́nà àìtọ́ báyẹn, tí kú ẹ̀ tó ń fa wàhálà, káwọn yẹn wá máa protest, káwọn máa sọ pé ẹ jẹ́ ká sọ pé Ibrahim tàbí ká sọ pé Abdullahi tàbí ká sọ pé Muhammed, kó ẹ pé orúkọ ọmọ mùsùlùmí tó kú yẹn Muhammed ni, dóbòdóbò, kó ẹ pé Muhammed ni, kó máa sọ pé justice for Muhammed, justice for Muhammed, káwọn Christian náà wá support pé justice for Muhammed. Káwá rí pastor kó wá jáde pé kò yẹ káwọn Christian support justice for Muhammed torí pé Muhammed ò kì í ṣe Christian. Báwo ló ṣe máa rí lára yín, ẹ̀yin olórí burúkú wèrè yìí? Tíyàwó yín bá l'accident tó bá lọ sí hospital, tàbí àwọn aráalé yín tán bá l'accident tán lọ sí hospital, tàbí tíyàwó yín bá fẹ́ bímọ tán bá lọ sí hospital, àwọn tó ń gbẹ̀bí wọn, àwọn tó ń treat wọn, ṣé mùsùlùmí nìkan ni wọ́n? Ṣé mùsùlùmí nìkan ni wọ́n? Bàbá wa Tinubu, president tó ń wá sí London, tó wá ń gba ìtọ́jú, ṣé àwọn mùsùlùmí ló ń tọ́jú ẹ̀? Ṣé àwọn mùsùlùmí nìkan ló ń tọ́jú ẹ̀? Àná orí ti gbálẹ̀. Amẹ́ríkà tó ń bá yín ṣọ́kà bá tẹ gbé òrìṣà yín sí, ṣé mùsùlùmí ní Amẹ́ríkà? Gbogbo rándanrandan tẹ máa ń ṣe yìí, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Ẹ wá jáde nísìnyí, torí mo rí tí gbogbo yín tẹ jáde nísìnyí, tẹ́ ń sọ pé tẹ́ ń fún àwọn ẹni wọ́n ní pé kán kó ọ̀rọ̀ wọn jẹ, pé kọ́ ni ìrìṣà lọ kó lọ deny, kó lọ debunk ọ̀rọ̀ yẹn, kí Sunday Igboho lọ debunk yẹn, wọ́n lọ rí Yomi ti debunk tiẹ̀ kankan. Orí yín ti burú. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ Jésù Kristi sẹ́gbẹ̀ẹ́ kan, ká má máa sọ̀rọ̀ wàásù, ká máa sọ̀rọ̀. Kò yẹ kí n máa sọ̀rọ̀ báyìí. A sọ̀rọ̀ Jésù àti ìsọ̀rọ̀ Ọlọ́run nísìnyí, àsọ àwàásù fún yín pé ká yí padà, ká yí padà. Payback era la wà nísìnyí, PBE, payback era la wà. Ẹ wá jáde nísìnyí, ẹ ń fún àwọn ọmọ ọlọ́mọ ní threatening, ẹ ń fún àwọn ọmọ ọlọ́mọ ní, ẹ ń threatening àwọn ọmọ ọlọ́mọ. Ẹ mọ̀ pé Lédùmarè ló kó àwọn ọmọ ẹ jọ. Kíní yẹn ó kọjá òye èèyàn. Èmi gan mò ń wò pé èmi gan ò lè ṣe program báyẹn. Program tèmi gan, èmi gan kàn ń ṣe eléyìí bíi freelancer ráńpẹ́ ni. Ẹ wo bá àwọn boys yẹn ṣe organize. Ọlọ́run ló mọ bí wọ́n ní ìmọ̀, wọ́n mọ kúrò, wọ́n mọ kéwú, àfa wà nù wọn, wọ́n mọ, wọ́n gbọ́ ìbò, èyí tí ò gbọ́ ìbò gbọ́ Yorùbá, wọ́n ní ìmọ̀, wọ́n mọ kéwú, wọ́n mọ gbogbo ẹ̀, wọ́n mọ kéwú jọ àfa akádìpù ò mọ kéwú táwọn boys yìí mọ̀. Ajanguwa tó máa ń di ọ̀jà mórí báyìí, tó pe Jésù Kristi lólè oníkẹ́tẹ́kẹ́tẹ́, wèrè wèrè ìnàkí, kò mọ Quran tí àwọn boys yìí mọ̀. Ọlọ́run ló mọ ibi tí wọ́n ti wá. A ti ń gbọ́ tàwọn Christian Prince, a ti ń gbọ́ ti God Logic, gbogbo àwọn báyẹn lọ. A ti ń gbọ́ ti àwọn Speakers Corner tí wọ́n ti ń tú àṣírí Islam. Àwọn ló dẹ̀ kọ́ sí ẹ̀, àwọn mùsùlùmí ló kọ́ sí ẹ̀. A ti ń gbọ́ tìyẹn, àti ìgbọ́ kọ̀ọ̀kan báyìí, àti ìgbọ́rùkọ bẹ́ẹ̀ ní èdè Yorùbá báyìí ní ó ti set. Àwọn boys ti wọ Guinness Book of Record lọ́dọ̀ tèmi o, wọ́n ti wọ Guinness Book of Record. Ó kọjá òye èèyàn. Mo mọ̀ pé Lédùmarè ni. Ẹ bá sọ pé ifá o kankan kò kàn mí. Kò sí ọ̀nà tí Ọlọ́run ò lè gbà. God is dynamic. Kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Ó lè lo anything. Ó ti ní pé tẹ̀yìn èèyàn gan tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, ó ní òun á gbé àwọn òkúta dìde àtàwọn igi inú igbó kan sọ̀rọ̀ òun jáde. Ọlọ́run lè lo anybody. Ẹ má sọ pé kinní kan. Ìgbà tí Sunday Igboho ńkọ́? Ẹ àfa ò ṣe jáde kó lọ gba àwọn ará Ìgàngán sílẹ̀? Pásítọ̀ ò ṣe jáde kó lọ gba àwọn ará Ìgàngán sílẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní? Ẹ wá jáde ní sẹbẹ̀ sí sọkọtọkọtọ pé kán lọ pé ànábì kì í ṣe ẹgbẹ́ anybody. Ànábì wo? Ànábì ò tó bàbá mi. Èmi gan Muhammed lórúkọ mi, Muhammed ni mí, Muhammed. Orí yín ti gbálẹ̀. Ẹ wá ń sọ, ẹ wá ń fún wọn ní wọ́nì nísìnyí, ẹ fún wọn wọ́nì. Ọ̀rọ̀ pọ̀, kò sáyè ni. Ìgbà míì ọ̀rọ̀ máa ń wà tí ò ní sáyè, ìgbà míì àyè máa ń wà tí ò ní sọ̀rọ̀. Ọjọ́ tí àyè bá wà, tí ọ̀rọ̀ bá wà, ẹ máa gbọ́ wìrìwìrì. Kò sígbà tá à ní máa fún yín lépè. Bíyàn bá ṣe nǹkan èpè tẹ́ bá ń gbàdúrà fún, kò lè mọ. Bíyàn bá ṣe nǹkan àdúrà tẹ́ bá ṣépè fún, kò lè mọ. Nǹkan èpè lẹ́yìn àfáà yìí ń ṣe, ẹ̀yin àfáà wèrè yìí. Ẹ wá ò bá àwọn ọmọ yẹn. Ọlọ́run nìkan ló mọ̀ bí àwọn boys yẹn. Ọlọ́run ló, obìnrin wà láàrin wọn, ọkùnrin wà láàrin wọn. Ó tún wá ní bàbá kan báyìí tí mo tún gbọ́ program ẹ̀. Bàbá yẹn mọ ìtàn, ó mọ ìtàn, ó mọ Arabic, ó mọ kinní kan, ó mọ etymology, ó mọ origin. Bàbá, Ọlọ́run ló mọ̀ bọ̀bọ́ yẹn. Bàbá yẹn, mi rò pé bàbá yẹn máa ń sábà bá wà lórí program báyẹn. Ẹ MC bàbá kinní kan, alọ́ba kinní kan, olùṣọ́, wọ́n pọ̀ báyẹn. Àti bọ̀bọ́ kan báyìí náà tó jẹ́ admin ní Tani Olohun tẹ́lẹ̀. Wọ́n pọ̀, Ọlọ́run ló mọ ibi tí wọ́n ti wá. Mo máa ń wo program wọn, mo tún máa ń wò wọ́n ní orí Òrìṣàtọ́lá náà, mo máa ń wò wọ́n lórí TikTok. Mo ń gbọ́ tẹ́nìkan sọ wípé òun ò rírú ẹ̀ rí, wípé program àwọn boys yẹn, àwọn guys yẹn, wọ́n ń ṣe lọ́wọ́, àwọn tó ń wò is over 300 and something thousand, bóyá 350,000 àbí 360,000. Mo ń wo kíní like wọn tán pé like wọn tán tí wọ́n pé one point something million.
Kẹ́ bá mọ̀ pé nǹkan ti ṣe yín, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹ́dẹ̀ cause ẹ̀. Like wọ́n wọ one point something million, 2 million. Tí bá ti ráyè báyìí, màá sáré wo program wọn, ìwọ̀nba tí bá lè gbọ́n bẹ̀. Ó dẹ̀ mọ́ ọpọlọ wá, wọ́n nímọ̀. Ẹ wá bọ́ síta nísìn, ẹ wo bọ́yẹn tú àṣírí Muhammed. Gbogbo nǹkan tí Muhammed ṣe, ó tọ́ ni náà ṣe bó wà nù kíní Muhammed. Quran ní náà ló sọ wípé Ọlọ́run wa, pé Ọlọ́run o, Allah, ó ní ọwọ́ méjì, gbogbo ọwọ́ méjì tó wà, apá ọ̀tún ló wà. Ó tún ní kinní kan, wọ́n ṣàdúrọ̀ gbogbo ẹ̀, wọ́n ṣe àpèjúwe Allah, ṣe ló dàbí ẹbọra, bí ẹbọra, bí ẹbọra. Ẹbọra òwú la rò pé ó tún ugly tí wọ́n fi ń ṣe comedy. Àṣé Allah gan tún ugly ju ẹbọra òwú lọ. Ṣé wọn kí wọ́n ṣe comedy kan gbà kan tán ní pé ẹbọra òwú, pé ó lọ sí University of Benin tí ó fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe launching zoological garden, zoo wọn ní kínní tán fẹ́ ṣe, wọ́n ṣàfẹ́ ṣe kínní ẹ̀ ní zoo ní University of Benin. Ara program wọn ní event wọn, ara nǹkan tó máa ṣe ni pé ìyàwó Ọbásanjọ́, ìyẹn Stella, kọ́lọ́un fọ̀run kẹ́, òun ló máa feed àwọn monkey. Ńgbà tó tó àsìkò kí ìyàwó Ọbásanjọ́, that is Stella Ọbásanjọ́, kó feed monkey, àwọn monkey sá. Wọ́n ní, "Ah, this one na òjújú o." Bẹ́ẹ̀ lọ́básanjọ́ bá rẹ́rìn, ó ní, "Ah, honey, honey, bring it now, I will do it." Ló bá gbà lọ́wọ́ wọn, ló bá gbà lọ́wọ́ ẹ̀. Kọ́básanjọ́ fún wọn ní, kó fún àwọn ọ̀bọ lóúnjẹ báyìí, àwọn ọ̀bọ kíákíá ni wọ́n han oúnjẹ tí wọ́n gbà, ọ̀gẹ̀dẹ̀ tí wọ́n gbà lọ́wọ́ Stella, wọ́n gbà lọ́wọ́ Ọbásanjọ́. Stella wá wonder pé, "Ah, hubby, hubby, how did you manage to do that?" Ọbásanjọ́ rẹ́rìn, ó ní, "Ah, don't you know that blood is thicker than water?" Pé family ni wá. Ọ̀bọ ugly, èmi náà ugly, èmi Ọbásanjọ́ náà ugly. Àṣé Allah wá ugly ju Ọbásanjọ́ lọ gan, torí ẹbọra ni Allah. Wọ́n ṣe describe ẹ̀, ẹbọra òwú gan, ó handsome. Bàbá Ọbásanjọ́, ìbáyín o, kẹ́mi eégún. Àṣẹ tiẹ̀ handsome, Allah ugly gan. Ó wà nù Quran yín, wọ́n kà á fún wa. Àwọn kílẹ̀ ń parọ́ fún? Ẹ̀yin náà máa ń fẹnu ara yín sọ pé Allah kì í ṣe kinní. Mo ti pàdé àwọn Muslim tá a ti jọ argue argue tó ní pé Allah kì í ṣe God, pé God, pé white man, white man kinní ni, white man God ni, pé Allah ni God. Allah yẹn náà dẹ̀ describe fún yín nínú Quran. Àwọn ará Saudi náà ti sọ, òun làwọn boys ń sọ, kò lẹ́jọ́ nù, àwọn kọ́ ló sọ náà, ó wà nínú Quran. Ẹ lọ ka gbogbo ẹ̀, ló wà nínú Quran. Gbogbo àṣírí, gbogbo bí Muhammed ṣe bá bóyá fẹ́ Aisha lọ́mọdún 9, ó ti ọkọ fẹ́, ó ti ọkọ fẹ́, ó ti ọkọ gbà ní ìyàwó, ó ti ọkọ gbà ní ọmọ ọdún 6, ó wá fi ilẹ̀ kó pé ọmọ ọdún 9 kó tó wá consummate, kó wá ṣe, tó wá ṣe ní ìyàwó tààràtàrà. Ìgbà yẹn ló bẹ̀rẹ̀ sí collabo ẹ̀. Ó tọ́ ni nà, ó wà ní Quran. Ẹ ìgbà tí Muhammed, gbogbo ìṣekúṣe tí Muhammed gan ṣe, ó ju ti òjò oníṣekúṣe lọ. Ìṣekúṣe Muhammed gan, ó ju tàwa gan tá pera wa ní Muhammed yìí, tàwa gan tá àwa gan báyìí, ìṣekúṣe wa kò tó ti Muhammed. Muhammed dógi, ó dófùrọ̀, ó dó gbogbo ẹ̀, ó dókú, ó bòkú sùn nínú pósí. Ẹ wọ́n kà fún yín náà, wọ́n narrated by kìnnì kan, ó wà ń bẹ̀. Ẹ lọ gbọ́ program ọ̀bọ̀n ìsìn ayé ti dọ́ yóò làjọ, ẹ̀yin náà lọ Google ẹ̀ náà. Ẹ yín táwọn àfa ò lè kà fún yín tán máa ń ṣe dáwà tó wà nù Quran tán fi pamọ́. Ṣèbẹ́yìn mọ Bíbélì tú, ṣèbẹ́ mọ Bíbélì tú ní tùkùtù. Ẹ Quran ní náà. Ẹ má bínú pé bákẹ́rẹ́ aláwà PBE. Ẹ ṣèbí ńgbà tá à ń sọ fún yín gbà yẹn, ẹlẹ́nu wa ń rùn. Ta ni pé ẹ̀yin mùsùlùmí, ẹ lọ sọ owó agbẹjẹmọwọ́. Mo ṣe fídíò kan láìpẹ́, kò tí ì ju oṣù kan lọ, oṣù kan plus, tí mo ní pé kán bá Olúwo sọ̀rọ̀, pé Olúwo ń tọ́jú, ó ń fejú ojú egbò tẹ́lẹ̀, torí àpèrè tó wà yẹn, Saudi Arabia kan náà ti gbé wá, àwọn alálẹ̀, àwọn bàbá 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 ẹ̀, àwọn ló ní kó tẹ̀ jẹ́jẹ́. Olúwo ò gbọ́. Ṣé mo sọnù fídíò yẹn? Olóòótọ́ kì í lẹ́ni. Ṣé rí àwọn bàbá wọn ní ẹnu àwọn yìí, táwọn bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kó gbà á, àwọn tó bá fi fún ẹ lóbì, o lè má gbà á bẹ́ẹ̀, tó bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀ kẹ́ gbà á. Ṣe bá ń sọ ń gbà yẹn, ó ti pẹ́ ta ti ń sọ. Àtìgbà tí wọ́n ti kọ́kọ́ gbé Ta Ni Ọlọ́run, lèmi ti ń ṣe program lójoojúmọ́ lórí Facebook. Mo ti sọ pé ojoojúmọ́ máa máa ṣe program fídíò free Tani Ọlọ́run. Èmi tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ lára èmi náà wà, èmi mo fẹ́ lè sọ pé mo kọ́ sọ hashtag yẹn nígbà tá a gbọ́ pé wọ́n rà arrest Tani Ọlọ́run, #FreeTaniỌlọ́run náà. Mo ṣe báyìí, mo dẹ̀ send ẹ̀ sórí, mo share ẹ̀ lórí ọmọ ẹ̀ léṣòwò rẹ̀, AAC, African National Congress group tí mo wà.
Mi ì mọ̀ pé admin máa approve ẹ̀, torí gbogbo nǹkan báyẹn, ọ̀rọ̀ politics náà máa ká máa sọ ọ̀rọ̀ take it back, take it back. Admin yẹn dẹ̀ admit ẹ̀, ó dẹ̀ approve ẹ̀ kíákíá. Ti máa wo program yẹn lọ́jọ́ 2, àwọn èèyàn ti wò ó, ti pọ̀, ó ti fly lọ. #FreeTaniOlọ́run. Èmi ti sọ pé every time mama, every day ni màá máa ṣe fídíò until tán bá máa release Tani Olohun nígbà yẹn. Mo dẹ̀ gbìyànjú ìwọ̀nba tí mo lè ṣe. Ẹ́ a dẹ̀ ń sọ ńgbà yẹn pé àwọn àáfàá yìí máa ba ayé jẹ́. À ń sọ pé wọ́n máa ba ayé jẹ́. A dẹ̀ tún ṣàpèrè nínú fídíò yẹn pé Tani Olohun tẹ lọ gbé òkè, àwọn Jamiu Adégúnwà àti Malam Yusuf Adépọ̀jù tó ń ba Bíbélì náà jẹ́, àwọn Christian wo ló lọ gbé wọn? Ṣé CAN lọ protest? Ṣé CAN sue wọn, àbí PFN ló sue wọn? Tẹ́yìn wá lọ kidnap Tani Olohun pé kẹ́ fi Tani Olohun lẹ. Ẹ̀yin àáfàá náà, ẹ̀yin náà lẹ ẹ̀ ń ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Ẹ̀yin náà ní kẹ́ lọ jáwọ́, ẹ̀yin ní kẹ́ lọ já. Ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́. Nínú Islam, bí wọ́n bá fi Islam tẹ̀ta, tó bá sọ̀rọ̀ sí Muhammed, pípa náà máa pa. Ìtàkùn tó so agbè ló so elégédé. The rope that ties the monkey also ties the baboon, so chimpanzee should be aware. So ẹ̀yin náà tẹ́ ń ba Christianity jẹ́, tẹ́ ń ba Jésù Kristi, tẹ́ ń pe Jésù Kristi lólè alágbàdo, olè ní kẹ́tẹ́kẹ́tẹ́, tẹ́ nípò níyàwó, ó bímọ, tẹ́ ń ba Bíbélì jẹ́, ó yẹ kán pa ẹ̀yin náà ni. Ó yẹ kán pa Malam Yusuf Adépọ̀jù, ó yẹ kán pa Kadip, ó yẹ kán pa Olúwo, ó yẹ kán pa gbogbo wọn báyẹn, ó yẹ kán pa Mufti Ìwó, sorry, tó ń sọ pé ẹ̀yin Kristẹni náà lẹ́lẹ́bọ̀. Kí ni tó ń sọ náà dáadáa? Ẹni tó bá ti sọ̀rọ̀ sí Muhammed yín, ṣèbí pípa ni. Ó kí ẹni tó bá ti sọ̀rọ̀ sí Jésù Kristi tàwa náà, excuse me, pípa náà ni, pípa náà ni kán pa wọ́n. Ẹni tó bá ti sọ̀rọ̀ sí Ifá, ìṣẹ̀ṣe náà, pípa náà ni kán pa. Àbí kí ló dé? Ṣèbí òfin kan náà ni ló yẹ ká máa lò náà. Ẹ wèrè yín, ẹ bá àwọn Malam Yusuf Adépọ̀jù, ẹ bá wọn sọ̀rọ̀ ńgbà yẹn. Nísìnyí báyìí táwọn ọmọ oníṣẹ̀ṣe tí wàá ń sọ̀rọ̀, lẹ wá ń bọ́ síta, lẹ ń ṣe fọ́nfọ́n, lẹ ń ṣe fọ́nfọ́n. Àti tọ́ntọ́n tí ń ba ìṣẹ̀ṣe jẹ́, ẹ sọ̀rọ̀. Ṣèbólúwo ó ní òun gbá Ṣàngó létí, òun gbá Ògún létí, Ògún kínní kankankan, ó ní òun ó fẹ́ Ọya, òun lè gbẹ́sẹ̀ lé Ọya, gbogbo ẹ̀. Àwọn oníṣẹ̀ṣe wọn ò bínú gbà yẹn o. Ẹ̀yin ò dẹ̀ pé Olúwo ṣàkíyèsí, ẹ̀ bá Olúwo sọ̀rọ̀. Àwọn oníṣẹ̀ṣe wa ń fún yín. Ọlọ́run ló mọ. Ah, in fact, kudos to those guys. Ọlọ́run ló mọ ibi táwọn boys yẹn, àwọn guys yẹn ti wá. Mo fẹ́ lè sọ pé mi ìrírú ẹ̀ rí. Ọlọ́run ló mọ. They are well organized and well planned. Ẹ mo mọ̀ pé ẹ̀yin mùsùlùmí náà, ẹ̀yin náà ti máa gbìyànjú láti lọ ṣe irú ẹ̀. Bèbí ti ṣẹ́jú, bèbí ti ṣẹ́jú. Ẹ ò mọ yẹn tó àṣírí gbogbo ẹ̀ ló wà lórí ikú. Ẹ lọ kà á náà, gbogbo ẹ̀ náà tún yóò wà ní Quran. Ẹ bí Muhammed ṣe ní kán pààyàn, bó ṣe dóyàn, bó ṣe ṣe gbogbo ẹ̀, bó ṣe jí pátá pupa, bó ṣe ṣe gbogbo ẹ̀, bó ṣe ń pààyàn, ogun, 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 pípa, pípa, ẹ̀pá, ẹ̀pá, ẹ̀pá. Àlùjọ náà ń bẹ fún yín, èrè yín bẹ lálùjọ náà. Kán pààyàn torí ẹ̀sìn. Ẹ má debunk ẹ̀. Gbogbo ẹ̀ làṣírí ti túbà ìta tí ń rí tán, ti ń ka yín táwọn àáfà kì í kà fún yín. Ẹ àwọn ọmọ yẹn wá ń kà fún yín nísìnyí, ní wá ń bí yín, ẹ wá ń threaten yàn. Ọ̀nìrìṣà ju Ànábì Muhammed lọ náà. Tó tí Muhammed bá wà láyé nígbà Ọ̀nìrìṣà, àwọn Ọ̀ní tó ti jẹ tó ti jẹ, Muhammed máa dọ̀bálẹ̀ ní náà, ó máa wúlẹ̀ níwájú Ọ̀nìrìṣà ní náà. Èèyàn ni Muhammed náà. It's not the Holy Spirit tí Jésù predict pé ó ń bọ̀ tẹ́ lọ yí sí Muhammed. Comforter tó ní pé comforter tẹ́ lọ yí sí Muhammed, comforter tí Jésù sọ, I mean tí Bible sọ nínú John, I think John 14, tó ní pé ó ń bọ̀, comforter tó ló ń bọ̀ is a spirit, it's not in flesh. Muhammed èèyàn ni, èèyàn báyìí, ẹlẹ́ran ara ni. Ó ti wá, ó ti kú, sàárì ẹ̀ ń bẹ Mẹ́kà. Kí ló kàn? Kí ló tún kù? Ẹ èèyàn ni Muhammed náà. Warlord ni Muhammed. Ó kàn mú àwọn ọ̀rọ̀ inú Bíbélì kankan kankan tó tún tó join mọ́ káwọn, torí pé àwọn Christian ló pọ̀ ní gbogbo bẹ̀ yẹn, gbogbo Arab yẹn, Christian àtàwọn Jews, wọ́n pọ̀ gan bẹ̀. Muhammed ló pa ọgbọ́n dànù àtàwọn ẹlẹ́bọ. Àwọn ẹlẹ́bọ náà pọ̀ ń bẹ̀. Muhammed ló pa ọgbọ́n dànù náà. Ẹ́ Christian era náà ń pe gbogbo gbà yẹn, Christian era, CE. A ní AD, a ní BC, a dẹ̀ tún ní àwọn kankan náà tó ń pè ní CE, Christian era or common era, but majorly Christian era. Ẹ́ àwọn Christian ló wà ní gbogbo bẹ́ẹ̀ náà, gbogbo yẹn mẹ́, gbogbo kíní yẹn àtàwọn ẹlẹ́bọ. Muhammed pa ọgbọ́n dànù ní náà. Allah ló ní kán lọ pa wọn bẹ́ẹ̀. Allah yẹn dẹ̀ ṣe rí, kì í ṣe Ọlọ́run ti wa, kì í ṣe Ọlọ́run ti wa, because bọ́n ejúwe Allah bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí nínú Bíbélì táwa kà. Bíbélì wa sọ pé Ọlọ́run sọ pé, "Ẹ wá, ẹ jẹ́ ká dá èèyàn ní àwòrán ara wa." Àwòrán ara wa ní.
Ọwọ́ kan lápá ọ̀tún, ọwọ́ kan lápá òsì la ní, ẹsẹ̀ méjì, orí, gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Ó gan, ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ make sense. Àdàbí ẹbọra, àdàbí ẹbọra. But Quran ti yín sọ pé Allah yín ó ní ọwọ́ méjì lápá ọ̀tún, ọwọ́ méjì, gbogbo ọwọ́ méjì tó ní lọ́wọ́ ọ̀tún ni wọ́n dẹ̀ tún dúró ẹ̀, ó dẹ̀ tún wà, wọ́n tún gbé fọ́tò ẹ̀ jáde síta. Ṣé àwọn kí lẹ fẹ́ máa borọ́ fún ẹ́? Àdúrà mi ní pé ẹ̀yin tẹ wà ní òkùnkùn, kọ́ ló ń jẹ́ kójú yín là, kẹ́ tètè wá sínú ìmọ́lẹ̀. That's all. Ẹ́ ẹ já gbé Christianity sẹ́gbẹ̀ẹ́ kan, ká tiẹ̀ gbé ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan, ká sọ tòótọ́, ká sọ fact. Wèrè wèrè, orí burúkú, orí burúkú bá ẹ̀yin àfa alákatakítì, ẹ̀yin lẹ kọ́ọ̀sì gbogbo náà dandan yìí. Anybody, mo rí tẹ wá ń jáde ní sí tẹ́ ń ṣẹnu fọ̀tọ̀fọ̀tọ̀ fọ̀tọ̀fọ̀tọ̀, tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ pé kinní kan lọ kó ọ̀rọ̀ jẹ, pé ànábì ṣe kinní kan kan lọ kó ọ̀rọ̀. Ta ló fẹ́ kọ̀rọ̀ jẹ? Ẹni káwọn ọmọ Alam Yusuf Adépọ̀jù lọ kọ̀rọ̀ wọn jẹ. Gbogbo àwọn tó ti sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe náà, tó ti sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe, ẹni kan lọ kọ̀rọ̀ wọn jẹ. Ẹ̀hẹ́, lọ̀rọ̀ bá tán. Ká tiẹ̀ kán tiẹ̀ kọ́rọ̀ wọn jẹ, kọ̀ kọ́rọ̀ jẹ, kò tiẹ̀ kàn mí. Ṣé Ọ̀ọ̀ni ń ṣẹgbẹ́ ànábì ni? Àbí kí ni wèrè tẹ́ ń fà? Ṣé Ọ̀ọ̀ni ń ṣẹgbẹ́ ànábì ni? Ó ṣẹgbẹ́ Muhammed ni? Orí yín gbálẹ̀ ni. Ṣèbọn ọmọ Lárúbáwá ni Muhammed? Ẹ jẹ́ kó ká kọ̀rọ̀ sínú, ẹ jẹ́ ká ronú náà. Ọmọ Arabu ni Muhammed náà, ọmọ Yorùbá làwa. Ọba wa kẹ̀dẹ̀dẹ̀, òun ni ó ṣe pàtàkì, òun number one orílẹ̀ kóòtù òjire, Ọ̀rìnrìṣà. Aláàfin Ọ̀yọ́ kì í ṣẹgbẹ́ Muhammed. Aláàfin Ọ̀yọ́ ìṣẹ́gbẹ́ Muhammed. Muhammed máa dọ̀bálẹ̀ fún Aláàfin Ọ̀yọ́ ni tó bá wà láyé. Oòduà gan, bóyá bíi 12th century tóun náà wá gan, tó yẹ pé Muhammed ò tí kú gbogbo gbà yẹn gan, tí Muhammed bá wà láyé, á dọ̀bálẹ̀ ní làwọn, á dọ̀bálẹ̀ níwájú Ọ̀ọ̀ni. Ká má ti wàá sọ àwọn bàbá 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 àwọn Ọ̀ọ̀ni tó ti jẹ lọ ká tó bí Oòduà. Over 7,000 years ago or so, or 5,000 years, 7,000 years ago tó ti jìnnà kán tó bí Muhammed, kán tó bí Jésù Kristi. Tí Muhammed bá wà láyé, ó máa dọ̀bálẹ̀ ni, ó máa dọ̀bálẹ̀, ó máa dọ̀bálẹ̀ níwájú Ọ̀nìrìṣà. Tán bá mú Jésù Kristi gan déwájú kíní nígbà yẹn, tán bá mú Jésù Kristi déwájú Ọ̀ọ̀ni, wọ́n mú Jésù Kristi, wọ́n da dọ̀bálẹ̀ níwájú Pilate náà, Pilate náà. Ọ̀rọ̀ ṣe wá, àkàrà ṣe wá dórí akáyín tí ẹ̀kọ́ wa gbógun, ó ṣe wá dọ̀rọ̀ tó wá gbé egun, ó ṣe wá dọ̀rọ̀ tiwa tẹ́ wá fẹ́ máa yí kíní padà. Ọ̀ọ̀ni ò kì í ṣẹgbẹ́ Ànábì Muhammed. Ẹ lọ jókòó jẹ́. So bó ṣe máa ń rí nìyẹn, ó máa ń dùn yín, ọ̀rọ̀ tí máa ń dùn yín, òun ló máa ń dùn yín. Mufti Ìwó, ìwèrè yín, ó jáde nísìnyí. Mufti Ìwó ó ń support Pakistan, I mean Hamas, free Palestine, free Palestine. Ó ń gbé flag jáde. Kò yẹ káwọn ọlọ́pàá arrest ẹ̀? Ṣé kò yẹ kán arrest ẹ̀? Gbàtẹ́ pé Muslim Muslim kìíní náà ni, kò sí problem. Ẹ̀rí yẹn sọ wọn wèrè ẹ̀, wèrè Mufti Ìwó. Àwọn Fúlàní bandit, wọ́n ń pa wá o. Wọn jẹ́ káwọn ya wa lọ sóko, wọ́n pa àwọn ya wa o. Wèrè Mufti Ìwó yìí kò lè jáde kó protest báyẹn o. Ọ̀rọ̀ tí ò kàn Israel àti Palestine, òun ló ń dá sí. Tí Fúlàní tó ń pa wá nílẹ̀ wa, wọ́n jáde kán condemn ẹ̀, kán ṣe wáàsí lórí ẹ̀ o. Ṣẹ̀rí Islam is one of the, sorry please, Islam is one of the monumental error ever ever made in this world. One of the monumental error, one of the monumental errors ever existed. Islam. When you become a Muslim, you find it difficult to think outside the box. You find it difficult to accept the reality. And when you become a Muslim, you find it difficult to be sagacious, but you find it easy to be hypocritical. You become an hypocrite. You become a liar. Wàá lose the thinking faculty, I mean sense of reasoning straight. I'm sorry to say this. Àfi wọ tó bá jẹ́ Mùsùlùmí tó yẹ pé ẹ̀jẹ̀ Yorùbá wà nú ẹ̀ gangan, tó níwà Yorùbá lára gangan. Wọ́n pa Deborah, ẹ̀ sọ̀rọ̀, àbí? Wọ́n wá ń sọ̀rọ̀ sí Allah nísìnyí, ẹ wá gbé mú, ẹ wá ṣe kínní. Orí yín ti gbálẹ̀, orí yín ti gbálẹ̀. Mo sọ pé mi ì fẹ́ kí fídíò yìí pọ̀ jù báyìí lọ. Sorry, ẹ jọ̀ọ́, mo sì ń bọ̀, mi ì tí dé, mo ti ń bọ̀. Tó ẹ ń jáde nísìnyí, ẹ ń fún àwọn ènìyàn wọ́n ní pé kán jáde kínní.
Ṣẹ́rí àwọn èèyàn ti kan, wọ́n ti rẹ oró yín sínú tipẹ́tipẹ́. Ẹ máa rí ṣèbí àwọn boys yìí, àwọn guys èyí táwọn ṣe MC bàbá kíní kan, Ṣọlá Ọlọ́ba ẹ kíní ẹ, wọ́n pọ̀, mí mọ orúkọ wọn tán ẹ, àti kíní ẹ admin Tani Ọlọ́run tẹ́lẹ̀ yẹn. Ọlọ́run ló mọ ibi táwọn guys yẹn ti wá. Wọ́n ní ìmọ̀, wọ́n lóye, wọ́n lọ́pọlọ, wọ́n ní gboyà, wọ́n ní kinní kan, gbogbo ẹ̀ lọ́lọ́run jogún fún wọn. Elédùmarè ló ń ṣe bẹ́ẹ̀ torí ọjọ́ òní ni Elédùmarè ó ti ń prepare àwọn sílẹ̀, torí Elédùmarè òun ni ọba tó mọ òpin láti ìbẹ̀rẹ̀. Ó ti mọ òpin ibi tí Quran ń lọ, so ó dẹ̀ ti ń ṣe bó ṣe ó ti pèsè sílẹ̀ gbogbo ohun tó máa mú òpin bá gbogbo irọ́ tó wà ní Quran, tó máa tú àṣírí ẹ̀ta. Ọlọ́run bá ti ṣe sílẹ̀, òun ló fi gbérò àwọn ọmọ báyìí jáde, ló fi gbé wọn jáde. Wòtòwòtò yẹn pọ̀ jù, ó ti pọ̀ jù. Òótọ́ sì ni gbogbo aburú tí Muhammed ṣe. Ṣèbẹ́ ní Jésù olè alágbàdo ni, ṣèbá gbàdo ni Jésù jí. Ṣé Jésù fẹ́ ó fẹ́ ọmọ ọdún 9, àbí ọmọ ọdún 9 ṣáà ní Àìṣà nígbà tí Muhammed tó fẹ́? Àtọmọ ọdún 6 ló ti gbà bẹ́ẹ̀. Ó fẹ́ ní tààràtàrà lọ́mọ ọdún 9. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀ sí do, ló ti bẹ̀rẹ̀ sí bá sùn, kó tó di pé ó tẹ̀ bẹ̀rẹ̀ sí bá sùn gan. Látìgbà tí Muhammed ti wà ní ọmọ ọdún 6 yẹn, àmì sorry, látìgbà tí Aisha, sorry, àṣìwí òtá ṣì sọ, ẹ foríjì mi, látìgbà tí Aisha ti wà ní ọmọ ọdún 6 tó ti ń lọ síbi ọmọ ọdún 9 yẹn, tó fẹ́ fi àyè sílẹ̀ pé kó tún ṣe kó ẹ̀ṣẹ̀ mọ̀ pé kí Muhammed fẹ́. Láàrin ọdún 3 yẹn tí Muhammed fi farabalẹ̀ yẹn, ó ṣeé ṣe kó ẹ pé Muhammed á ti máa tẹ Aisha lọ́mú nígbà yẹn, á ti máa fọmú ẹ̀ ṣeré. Muhammed á ti máa fọwọ́ finger abẹ́. Kódà Muhammed gan á ti máa là bí ajá. Muhammed á ti máa lá abẹ́ Aisha nígbà yẹn, torí kò lè farabalẹ̀. Pọ́npọ́n tó wà lábẹ́ yẹn kò lè farabalẹ̀ bíi ti kẹ́tẹ́kẹ́tẹ́, kò lè farabalẹ̀, ó lè dófùrọ̀. Àná dókù, wọ́n kà á nu Quran náà, wọ́n kà á fún wa, wọ́n kà á fún wa. Míì kọ́ lè máa ka ọgbà àyà kíní yẹn sórí, wọ́n kà á fún wa. Ó dókù, Muhammed dókù, ó dókù nínú sàárè, ó tún dó, ó tún ṣí pósí, ó tún èyí tó tún àánú pósí, ó tún ó dókù, ó dó Fatima, ó dó òkú. Ó ní pé ẹ torí òun fi wọ ẹ̀ṣẹ̀ ẹ̀nù kó lè rí àlùjọ náà wọ̀, òun ti dẹlẹ̀ fún pé bí bá sùn tóun bá sùn yẹn, ó ti di ìyàwó òun, òun ní ó mọ jẹ́ ìyá àwọn mùsùlùmí. Ah! Ṣé ẹ̀sìn yìí ṣe follow ṣá? Ẹ̀yin tẹ́ ń bú ẹ ṣe bẹ́ẹ̀ lẹ́ ń pe Jésù Kristi lólè alágbàdo, olè oníkẹ́tẹ́kẹ́tẹ́. Ok, role model olóyè ká follow báyìí nínú Jésù Kristi àti Muhammed? Ṣé Muhammed tó dókù, ṣé Jésù dókù? Ṣebí inú ìwé yín náà ló ti wà pé Muhammed dókù, ó fẹ́ Àìṣà ọmọ ọdún 9, ẹ ọmọ ọdún 9. Láyé ìgbà yẹn, àwọn ọmọdé máa ń rán, tó máa ń rán, tó máa ń rí ṣákóṣákóló. Kò dàbá ayé ìsìn táwọn ọmọ tó ti ń tóbi dáadáa, tó ti ń jẹ gbogbo bọ́tà, jẹ gbogbo ẹ̀. Muhammed ò lọ́kàn o, kò lọ́kàn o. Èèyàn burúkú ni Muhammed o. Abájọ tẹ máa fi ń gbàdúrà fún, tẹ bá ti ń dárúkọ ẹ̀ pé kọ́lọ́n foríjì, kọ́lọ́n foríjì. Àwọn ò ní láti máa gbàdúrà pé kọ́lọ́n foríjì Jésù Kristi. Jésù ò lọ sọ́yẹ́ ọ̀run àpáàdì. Òun náà ló tún padà wá tó tún wá di ẹ̀mí mímọ́. Ṣé mọ̀, àfi kọ́lọ́n ya foríjì Muhammed lóòótọ́, torí ẹ̀ṣẹ̀ pọ̀. Àtìgbà tí Aisha ti wà lọ́mọdún 6 tó ti kọ́kọ́ gbà yẹn, kó tó di pé ó fẹ́ ní tààràtàrà lọ́mọdún 9, tó consummate ẹ̀ lọ́mọdún 9, tó ó fi lára balẹ̀ látọmọdún 6 yẹn kó fi dé ọmọdún 9 bẹ́ẹ̀. Látọ̀dọ̀ ọmọdún 6 yẹn ni Muhammed, láàrin ọdún 3 yẹn, Muhammed àti máa fi ọmú ẹ̀ ṣeré, ọmú Aisha àti máa rá róbóróbóróbóróbó, àti máa fọ́ la abẹ́ ẹ̀ gan, àti máa la gan. Torí Muhammed ó ń dó ìdókùdó, ó gba ìyàwó ilé, ó gba Sofia, Safia tàbí kíní kan bint Ibn Hoya àbí nǹkan, ó gbà á, ó ṣe apààyàn, apá wọn, á gba ìyàwó wọn. Ẹ ó fẹ́ tó jù lọ by far. Ìyàwó tí Muhammed ní ó máa lé ní 9. Ìyàwó Muhammed á máa wọ bíi 11 or so. Ǹjẹ́ ó rí bẹ́ẹ̀ fún Jésù Kristi? Ẹ dẹ̀ ń pe Jésù Kristi lólè, ẹ̀ ń pe Jésù Kristi ní kíní, ẹ̀ ń dorí Báìbù kodò torí ẹ fẹ́ pèèyàn sínú Islam, àbí ẹ̀ ń bú àwọn oníṣẹ̀ṣe torí ẹ fẹ́ pèèyàn sí Islam? Àwọn Christian náà máa ń bú àwọn oníṣẹ̀ṣe o.
Bẹ́ẹ̀ tí Christian ò pọ̀ tó tàwọn Mùsùlùmí, because àwọn Christian máa ń ronú. Then àwọn Christian, wọ́n ní ẹ̀mí mímọ́, wọ́n ní ẹ̀mí ìdáríjì, wọ́n máa ń fi sùúrù ṣe nǹkan. Bí ó tiẹ̀ ṣe gbogbo wọn, bẹ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ́ bẹ̀tẹ̀ àwọn ò gbà mọ́ nísìn, àgbà. Ẹ wo èyí tí mo wí, ó tó gẹ́. Mi fẹ́ kíkí ní ìpọ̀jù, mo máa ti lò bí 35 minutes. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ̀yin èèyàn mi, kò tí ì sáyè ni. Bẹ́ẹ̀ mo kàn fẹ́ sọ fún àwọn wèrè wèrè àáfàá tó ń dúnkokò mọ́ àwọn ọmọ tó ń sọ̀rọ̀ yẹn pé kán fún àwọn ọmọ ọlọ́mọ lẹ̀, kán fún àwọn ọmọ ọlọ́mọ lẹ̀. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀. Ṣèbí gbà tá à ń warn yín gbà yẹn, ẹ gbọ́, ẹlẹ́nu wa ń rùn. Akéwùgbà Gold warn yín àbí ò warn yín? Ààrẹ Lájí Abbas warn yín àbí ò warn yín? Ṣé àwọn ẹbí yín ò wọ́n, àwọn kan wọ́n warn yín? Ṣé ẹ gbọ́? Ṣèbí ń ṣe lẹ́ ń pè wọ́n lẹ́lẹ́bọ? Ẹ ó ti yá now, let's bring it on. Muhammed, Muhammed olè, olè alá, olè onípátá pátá pupa. Ṣèbí Jésù lẹ pè lólè alágbàdo? Muhammed olè onípátá pupa. Ṣèbí òun náà kà fún yín yẹn? Muhammed olè, olè àgbàyàwó níyàwó. Muhammed dókúdókú, ó ń dókú, ó wà ti kà fún yín. Ẹ Muhammed máa ń ṣe bí wèrè gan ni. Mo gbọ́ kíní kan ẹ bóyá ẹ kíní kan sóra Almaida also, bí Muhammed máa ń ṣe, bó ṣe máa ń ṣe bí wèrè ni. Aisha narrate, ṣé Aisha kọ́ ló narrate tàbí kíní náà tó ní, "And I saw Allah messenger, he used a towel," ó fi towel, ó dà á bojú lẹ́lẹ́kìíní, ó ṣí, ó sùn sórí bẹ́ẹ̀dì, ó tún da towel bojú lẹ́lẹ́kejì, ó tún ṣí, ó tún lórí bẹ́ẹ̀dì yẹn ni o, lórí ibùsùn ẹ̀, ó tún da towel bojú, ó tún ṣí. Nígbà tó máa lanu, tó máa sọ̀rọ̀, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn Christian. Ó curse wọn. Muhammad cursed the Christians. Kí ló dé tó fi curse wọn? Ó nítorí wọ́n ń kọ́ ilé ìjọsìn lórí ibi tí wọ́n sin àwọn prophet wọn, àwọn bàbá wọn, àwọn èèyàn tó ti lọ. Ó ní wọ́n kọ́ ilé ìjọsìn sórí ibẹ̀. Ẹ dákun, ẹ jọ̀ọ́, kí ni Kaaba jẹ́? Kí la lè pe Kaaba? Kí la lè pe Mecca tẹ̀ ń lọ? Kí la lè pe Kaaba? Then kí ló wà nínú Kaaba yẹn? Kí ló wà nínú kíní aṣọ dúdú yẹn tẹ́ máa ń yípo? Kí ló wà ń bẹ̀? Muhammed tó ń condemn àwọn Jews, tó ní pé wọ́n ń kọ́ ilé ìjọsìn sórí sàárè àwọn prophet wọn, èyí tẹ̀yìn kọ́ sí Kaaba ńkọ́? Kí ló wà nù Kaaba? Kí ló kan Muhammed? Torí bẹ́ẹ̀ ló fi ń curse àwọn Jews. Ó ní òun ò fẹ́ káwọn Mùsùlùmí kan ṣe bẹ́ẹ̀. Ǹjẹ́ àwọn Mùsùlùmí ṣe bẹ́ẹ̀ àbí wọn ṣe bẹ́ẹ̀? Kí ló wà ní Kaaba? Kí lẹ ló ń ṣe ní Kaaba? Ṣé ilé ìjọsìn kan ní Kaaba jẹ́? Àbí ilé ìjọsìn kan lẹ lè pe Mẹ́kà? Kí ní ibi tẹ́ ń lọ? Òkúta dúdú, òkúta tẹ́ ló ń fẹnu pọ́n láńkọ́. Ṣára ìjọsìn kan náà nìyẹn? Rituals. Ẹ máa bẹ̀tẹ̀, ẹ máa bá àwọn èèyàn, orí yín ti gbálẹ̀. Muhammed yìí gan, ó dà pé ó mu Colorado. Ó dà pé Muhammed mu Colorado, torí wọn ló da ó kọ́ ọ̀rọ̀ jáde lẹ́nu ẹ̀. Kí ló ṣe? Nǹkan tí máa fi ń wo Quran nìyẹn, bó ṣe bá máa ń narrate ọ̀rọ̀ wọn. Àwáwí, àwáwí, wọn kọ́ bẹ̀rẹ̀ àtàmọ́ àtàgbè, àwáwí, àwáwí sàn láàrin ajé ní mú nípa koro nínú ló mú nípa ẹ̀kọ́rọ́ nínú Bíbélì. Tí Jésù bá máa sọ̀rọ̀, tó bá máa fòwe pa ọ̀, á pa òwe, òwe yẹn á lọ straight, ó máa yé wa. Ẹ jẹ́ kó máa ka Quran fún yín. Wọ́n ṣà máa sọ àwáwí kíní kan, ẹnẹ kíní kan, ànábì ó da aṣọ bojú, ó da tówẹ̀ bojú, ó yọ. Ẹlẹ́ẹ̀kíní, ó da tówẹ̀ bojú, ó yọ. Ẹlẹ́ẹ̀kejì, ó da tówẹ̀ bojú, ó yọ. Ẹlẹ́ẹ̀kẹta, ó lanu gbàgà, ó ní ó bẹ̀rẹ̀ sí bú àwọn, ó bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn Christian, ó bẹ̀rẹ̀ sí lórí kíni ẹ́, lórí kíni. Gbogbo nǹkan tó wà ní Quran tó bá ń kà fún yín, mo kà fún ẹnì èèyàn mi kan, Sura 9:29 àti 33 kàn tẹ̀ kẹtẹ̀ ká gan Sura 9, kẹka Sura 9. Mo kà fẹ́ nìkan ibi tí Muhammed ní tó ti ní pé kán pa, kán fight against àwọn Jews àtàwọn Christian, kán pa wọ́n dànù, àtàwọn tó àwọn tó kíní tó believe nínú kíní tó ní kán pa wọ́n. Mo kà fẹ́ ni ẹni ẹ nínú Quran. Ah, ládùúgbò báwọn ṣe ní pẹ̀lú àwọn, torí àwọn àti Muslim gan, òun gan ti lọ lé kéwúrí ẹ. Ó ní nínú Quran, mo ṣí fún òun rèé ẹ. Ó ní nínú Quran, kán pa àwọn Christian, kán pa àwọn Jew. Labib Lágbàjì wá bọ́ síta, ó ń sọ wípé àwọn ò kì í ṣọmọ ìyá wa Yorùbá, ò kì í ṣọmọ àwọn Mùsùlùmí.
Ní ọmọ ìyá òun lẹ́nu Labib Lágbàjì, lẹ́nu Labib Lágbàjì. Ṣèbí Labib Lágbàjì ló ń bú Professor Wọlé Ṣóyínká, tó ní ó yẹ kán gbé Professor Wọlé Ṣóyínká lọ sí psychiatric hospital nígbà pé wọ́n fẹ́ lọ ṣe Ọ̀ṣun, wọ́n fẹ́ ṣọdún Ọ̀ṣun kínní kankan gbogbo ẹ̀, tí Wọlé Ṣóyínká sọ pé Nigeria is a secular country. Ṣèbí Labib Lágbàjì ló ń bú kínní. Nígbà tó yá ló tún bẹ̀rẹ̀ sí ṣe bí èèyàn Ọlọ́run ta tún sọ pé kínní. Mo mọ̀ pé kò lè tán bẹ́ẹ̀. You can take the girl out of a trailer park, but you cannot take trailer park out of the girl. Ìwà mùsùlùmí nìyẹn. Àpè Labib kan dẹmọ ni, ìwà ẹ̀ ló ti ń jáde. Ṣe bẹ́ẹ̀ bóun náà ṣe ń sọ̀rọ̀ nísìn, ṣe bẹ́ẹ̀ rí. Ẹ wo ire o, but last warning, ẹ lọ jókòó jẹ́. Wòtòwòtò ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Payback era la wà, PBE, payback era la wà. Ìgbà tẹ́ ń ṣe tiyín, tẹ́ ń bú àwọn oníṣẹ̀ṣe, tẹ́ ń bú àwọn Christian, tẹ́ ń gbé Jésù lólè alágbàdo, olè oníkẹ́tẹ́kẹ́tẹ́, tẹ́ ń nípa àwa Christian àtàwọn ẹlẹ́bọ pé inú iná la máa wọ̀, tí Jamiu Adégúnwà tó ń sọ bẹ́ẹ̀, ẹ̀ wọ́n ni wọn, ẹ̀ wọ́n ni wọn. Wọ́n wá ń fún yín ní wòtòwòtò nísìnyí, ẹ̀ wá ń dúnkokò mọ́ àwọn èèyàn. Orí yín ti gbálẹ̀. Ẹ̀yin wò, ẹ̀yin àfa wèrè wèrè alákatakítí, orí yín ti gbálẹ̀. Ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní. Bring it on. Orí yín máa pé.